Ìmọ́lẹ̀ dé, IBEDC Light Up Ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday ní déédéé aago 2 sáago 2:30 ọ̀sán lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday from 2 p.m. to 2:30 p.m. on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Up IBEDC.
Ọpẹ́ o, wọ́n ti rí tí a fẹ́ lo aṣọ pọ̀ tó fẹ́ lò gẹ̀ẹ́tàn.
Èmi náà ṣe mo fẹ́ ṣe lórí laptop.
Ẹ má ti lọ, ẹ̀yin lẹ́ẹ̀ lọ ilé ẹ̀fẹ́ lórí aṣọ. Ẹ̀gbọ́n yín fẹ́ ṣiṣẹ́ lórí system. Ẹ dẹ̀ jẹ́wọ́ ní oṣù 3, ẹ wá ń complain pé náà dáa. Ẹ sọ̀rọ̀.
Láti iléeṣẹ́ wa IBEDC náà ti rán wa sí yín. Wọ́n ní ká máa bá gbogbo ẹ̀yin oníbàárà wa sọ̀rọ̀ lójúlé dójúlé wípé ẹ jẹ́ ká sanwó iná tá a jẹ. A mọ̀ wípé iná tá à ń fún yín kò pọ̀ tó bó ṣe yẹ kó rí, àmọ́ tẹ́ ẹ bá sanwó tẹ́ ẹ jẹ lá fún wa láǹfààní àti orí ọ̀fẹ́ láti lè ra iná bí táwa náà ti ń ra iná ká tún tún àwọn irinṣẹ́ wa ṣe.
Kì í ṣe fault wa bá a san.
Ṣé lè tapa lọ sọ́fíìsì wọn tá a máa pẹ́ ń bẹ̀?
Ẹ má yọra yín lẹ́nu, kò sí pẹ́ lọ́n tò sí iléeṣẹ́ wa mọ́ láti sanwó. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ lè sanwó lórí website IBEDC website, ẹ sanwó mbẹ̀. Even lórí USSD yín, ẹ sanwó mbẹ̀.
Ṣé kí n lọ mú bill wá kẹ́ẹ̀dẹ̀ sánsìn?
Lóní kíákíá ni ẹ lọ wá, kódà orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni mo ti máa sanwó.
Mo fẹ́ kẹ́yìn náà jẹ́ ambassador iléeṣẹ́ wa, ẹ máa sọ fún gbogbo àwọn èèyàn káàkiri. Ìyá olóbìnrin ilé, mo ń pẹ́nu ti yín mú. Bọ̀dọ̀ òyìnbó, Uncle Chukwudi, tell others wípé kàn sanwó náà. Ẹ ṣé.
How can we be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult.
But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better.
Eh?
That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now, now?
Yes, now. You pay now.
Use the money. Can I pay tomorrow? Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Yes, IBEDC is sponsored the program. Light Up, sponsored by IBEDC on OSBC 113 on StarTime, 502 on Free TV at this particular time every Wednesday. You're welcome once again, and it's another scintillating time on your darling program where we discuss, we talk, and we make answers to your questions as far as the payment, any other irregularities, and what you need to know about IBEDC, where we discuss it. I'm not alone on the program this afternoon. Adeje is with me, and so also we have our guest. She's going to introduce herself this afternoon.
Bẹ́ẹ̀, ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ jẹ́ káwa náà tiẹ̀ kí àwọn, ẹ jẹ́ káwọn èèyàn tiwa, àwọn tiwa tiwa.
Bó ṣe máa
A kí pé ẹ tó káàbọ̀ sórí ètò Ìmọ́lẹ̀dé, eléyìí tí àjọ IBEDC tí wọ́n san owó fún gẹ́gẹ́ bí ìṣe wọn. Lónìí, ibi tá à ń lọ kò jìnnà, tó kan gbogbo wa. Tá a bá tiẹ̀ ti ń sọ̀rọ̀ gbogbo tó ní ṣe pẹ̀lú iná ọba, tó kan gbogbo wa. Ẹ gbọ́ Yorùbá, iná ọba, bó ló ti jẹ́ iná ọba? Ṣé ẹ̀dá gbọ̀ngàn ni ọtí ọba? Gbogbo ẹ̀ láàbọ̀ lónìí. Nítorí ṣe pẹ̀lú owó sísan, bó láti san owó tí ò ní bọ́ sí gbó atú, ìgbà wo ló yẹ á san, bó láti ẹ̀ tí ì san tí ò ní di pé wọ́n wà ká ó ká wáyà wa lọ. Gbogbo yẹn ní àlejò wa yóò bá wa sọ lónìí lórí ètò.
Yes, sir.
Bàtà kí
Let her greet herself.
Kíkẹ́ lọ́mọ owó ẹ̀yẹ.
Ẹ kí gbogbo àwọn ará ilé pé ẹ káàsán. I greet our esteemed customers that good afternoon. My name is Kike Lomowe, the Senior Communication Officer for Osun Region IBEDC. Saying good afternoon. Have you made your payment? If you're not expecting us to come.
Ìbéèrè ńlá.
Yes, sir. What is today's date?
Today, 23.
23.
Yes.
We ought to have done that.
Yes, since 16.
Só yẹ ká ti ṣe ni oṣù tí ì parí.
Ah, don't say that.
Ẹ ó yá, ẹ jẹ́ ká bọ́ sórí.
Okay, Madam Kike, payment channels you have, when, how do we pay our bills?
Okay, for our customers, we have two types of customers.
Okay.
And to start with, it's important for us to make our payments as customers. This will help us to stay connected to the grid. It will not disrupt any of our anything we're doing with electricity, which means for those who are using for the business activities, will stay on their business and it won't be disrupted. And for those who are using for their socio-economic activities as well, they will keep on making use of it without any disruption. So that is why it's important for our customers to ensure that they make their payment as at when due.
As at when due.
When due.
Let's underline that due. When is due? Because when you say something was saying something the other time.
Yes, as at when due. Because for our postpaid customers, we have two types of customers.
Yes.
We have the postpaid customers, we have the prepaid customers. The prepaid customers are the ones that buy before they use the energy, and those who are postpaid customers are the ones that use the energy before they make their payment. So invariably, what we are doing for those who are postpaid customers is that after making use of the energy for about a month and plus, then that's when we ask them to make their payments.
Payments, okay.
So that means their bill will come out after a month plus.
A month plus.
Yes. So the payment we are asking our customers to make right now is for the energy they've consumed, In the past.
Like, They've used in the past.
That means for June, and for those who are having outstanding, like maybe in May they didn't make payments or they didn't make complete payments.
Okay.
They are having outstanding. So all those customers are the ones we are requesting that they should make their own payments now. So for the prepaid customers, the ones that we expect that they should make their payments are the ones that think they are low on their token right now. You don't have to wait till your power is out completely before you now vend.
Run the helter skelter.
Yes, so, and it has been made easier, like the payment channel you mentioned, it's been made easier for our customers to vend anytime they want to vend. And for even our customers that are postpaid customers, it's been made so easy that they can make payments on their bill anytime, Anywhere they are to make their payment.
Anytime.
So it's something that is not no more an excuse for our customers to say, "I can't make payment because I can't go to your office. I didn't have time to go to the office. I was so busy, or we gave somebody money to make payments, he didn't make the payments." No, you can do it at the comfort of your home, even at work, anytime.
Anyway.
As far as we can actually make bank transfer on our phones, IBEDC has actually come to that level to actually make it easy for the customers to make payment on our Pay app.
Yes.
We have IBEDC Pay app that our customers can download on their phone and they can go around with it anywhere, anytime. And they can also make payments on behalf of someone, which means it's not just for you alone. For probably we have aged parents or family members that we are responsible to, that we want to make payments on their behalf.
Yeah.
They can always do it. So, and maybe for tenants that are living in a particular apartment that they are making payments together, they share the same bill.
Okay.
If someone has this app on his or her phone, it could be an Android phone or iPhone. If it's Android phone, they can download it from Google Play Store, while the Android phone users can download it from App Store on their phone. So if they can get that, so it makes it easier. And there are a lot of benefits on it, about it. That is that one, you can make your payment anytime, anywhere. Secondly, you can download your receipt, which is valid anytime from the app. You can also check the history of your payment, and you can check your outstanding to be sure of how much am I owing and how much am I to pay. So it makes it easier and simpler. And for some of our customers that probably they have some money and they feel they don't want to start paying in bits or in installments, they can always as well save their money on the wallet in that app.
In bits, okay. Okay, because I wanted to ask, can we pay for future? Yes, no, not the installment. I have a money comes in now, and I think like, why don't I settle the IBEDC for next 2 months, 3 months?
No, what you can do is you can save it in your wallet.
Okay.
If you put it in that wallet, there's no way you can use it for something else.
Yes, okay.
So once it's in that wallet, it's safe for that electricity purpose.
For IBEDC. Okay.
So it won't be as if I saved it there, because at times if you say you save your money in your bank app, if anything comes, you're going to spend that money.
Not even in this era.
Not in this era. So if your money is in that wallet, the only thing you can use it for is to pay for your electricity bill.
Okay. All right.
So that is the function. And if customers are not making payments, it's going to affect IBEDC as an entity, in the sense that we won't have the ability to actually buy energy to supply to our people. We have three
Because some people are saying that what is the importance of payment of this?
Yeah, we have three value chain of electricity. We have the generation company who generate this energy that we actually supply, and they wheel it to the transmission company through NCC, National Control Center. Then they wheel it to all the 11 discos in Nigeria, where we distribute to the end users who are our customers. So in a bid to do that, those who are, we have like over 21 generating plants in Nigeria. So that means they are making use of some equipment, they are making use of infrastructure, they're making use of raw materials to produce this energy. So, and it is financially very, very high. So it's something that they have to use, get money to actually finance. So with that, that means the money that customers pay to us is what we use to actually pay our bills. We too get bills from the market operators. We get bills as well. So if we can't meet up with our bills, that means they are going to cut us off from the national grid. So that is why it's important. And if we are getting as much as expected, because for instance, when we are giving energy to sell out, we already know the quantum of energy that we have that we're supposed to sell out.
Okay.
So once we sell it out, we're expecting to make back the money and the profit. But when we are not even getting the capital to start with, how do we make profit to actually service our customers, in the sense that if we are having equipment that are obsolete and all of the maintenance, how do we maintain or replace the obsolete equipment?
Maintenance of
So these are the challenges we face when we don't get paid. And it's not only on the part
And even get paid on time.
On time, both sides. Because if you're not paying, What you're supposed to pay at a particular month. That means there is an outstanding.
That is it.
So we are owing as well. So if we are owing, we are not even in business to start with. So, and aside that, if you're not making payment as at when due, it's not only to the postpaid customers, even the prepaid customers too.
Customers.
Because prepaid customers, when you have a prepaid meter and you know that, okay, this is what I consume, this is what I use, and some people still go ahead to bypass that meter or tamper with that meter in the bid not to buy what they are supposed to buy. So it's more or less like you're not paying your bill and you're stealing from us. So those are the setbacks that we always experience when customers are not making payments.
Ó dà èyí tá a wí lẹ́nu, èyí tá a wí lẹ́nu yìí, ó tó èyí tá a wí lẹ́nu.
Illegal customers.
Illegal customers. Àwọn wọn ò ń ṣe oníbàárà. Àwọn alágbèédá, alágbèédá.
Consumers.
Àwọn tí wọ́n máa da ojú oko wọ́n máa dà á bolẹ̀. Ó dà, ẹni tí à ń sọ látàárọ̀ náà ni pé owó iná sísan. Ìgbà wo gan ló yẹ ká san owó iná? Báwo ló ti yẹ ká san? Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn mo fẹ́ kẹ́ ẹ kó pọ̀. Ṣé tí àwọn tí wọ́n máa gba, tí wọ́n máa mú bíìlì wá fún, bí wọ́n bá fún wọn ní 8,000, nígbà ní 3,000 mo lè san.
I have two, two five.
5,000 yòókù, mo ní mo gbé kọ́ pé mo ti jẹ́, mo jẹ́ gbé nù. Irú wọn tí wọ́n bá fọkàn síbẹ̀, kí ni tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo wọn? Mo fẹ́ kẹ́ ẹ ra kẹ́ ẹ kó láti àsìkò wo ló yẹ ká sanwó náà, báwo láti sọ?
Pàtàkì sísanwó iná òun ni wípé ó máa lè jẹ́ kí oníbàárà máa rí iná lò. Fún àwọn tó bá fi ń ṣe okòwò, kò ní sí pé wípé nítorí mo jówó iná, wọ́n wá já iná mi, mi ì rí iná lò. Ó máa fa ìfàsẹ́yìn bá okòwò wọn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tó ń lò fún ìgbáyégbádùn nínú ilé wọn náà, kò ní jẹ́ kí wọ́n lè ní àǹfààní àti ṣe bó ṣe wù wọ́n láti ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe nínú ilé náà pẹ̀lú. So òun ló fi, la fi máa ń rọ àwọn oníbàárà wa pé kẹ́ kán jọ̀ọ́, tí wọ́n bá ti gba bíìlì wọn, kán máa gbìyànjú àti máa mú lọ́kùnkúndùn wípé owó iná yìí náà ó ṣe pàtàkì fún mi láti san, gẹ́gẹ́ bí ìgbà tí mo fẹ́ san owó ilé ìwé ọmọ àbí mo fẹ́ ra oúnjẹ sílé, bẹ́ẹ̀ náà ló ṣe rí. So tá a bá tún wò bẹ́ẹ̀ náà lọ sí apá ti ilé iṣẹ́, tí a bá sanwó iná, á pa ilé iṣẹ́ lára. Ilé iṣẹ́ ò ní ní àǹfààní àti lè san owó iná tí wọ́n ti rà láti ibi tí wọ́n ti ń pèlò iná yìí. Mo sọ lẹ́ẹ̀kan pé ó pín sọ́nà mẹ́ta. Àwọn kan wà tí wọ́n ń pèlò iná yìí, wọ́n tó bí 21 ní Nàìjíríà. Tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi ibi ni wọ́n ti ń pèlò ẹ̀, tí wọ́n máa wheel ẹ̀ wá sí transmission company tí wọ́n tó máa pín sí distribution company 11 tó wà ní Nàìjíríà tí IBEDC jẹ́ ìkan lára ẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti wá pín bẹ́ẹ̀ yẹn, wọ́n nírètí pé iná táwọn àwọn náà tà fún wa ni, iná táwọn tà fún wa, káwọn náà jèrè kan rí, kán lè fi máa ṣe iṣẹ́ wọn lọ. Nítorí irinṣẹ́ tó ń lò, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn nǹkan tí wọ́n ń lò láti fi pèlò iná yìí, owó náà wọ́n fi ń rà. Nígbà tí wọn ò bá rí owó yẹn, ẹ mọ̀ pé wà wá ẹni tí mo tajà fún tí ò sanwó fún mi, kí ló dé tí mo fẹ́ máa tajà fún lọ? Ó di pé wọ́n máa cut wa off the grid. So tí wọ́n bá dẹ̀ ti ní pé wọ́n jáná kúrò lórí ọ̀dọ̀ tiwa, ìyẹn ni pé a ní rí iná tí a ti ẹ̀ fẹ́ tà fún, bẹ́ẹ̀ ni, fún àwọn oníbàárà. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ṣàjòjì tó ti ṣẹlẹ̀ rí ní Nàìjíríà náà ni, tó jẹ́ pé wọ́n já àwọn distribution company méjì Bẹ́ẹ̀ ni, nítorí àwa tètè gbé ìgbésẹ̀ láti lè máa fi lu kókókó létí àwọn oníbàárà pé má jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ gbéra.
kúrò lórí grid. ẹ
So àwa tún fẹ́ káwọn náà tún ṣe bẹ́ẹ̀, kó má di pé àsanwó iná, wọ́n wá já wa kúrò. Tí a bá dẹ̀ sanwó iná, èrè tó tún wà ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àkùdé máa ń bá àwọn irinṣẹ́ iná wa, tó jẹ́ pé àwọn oníbàárà máa fẹ́ pé kí àjọ IBEDC kí wọ́n á ṣe ojúṣe wọn. Ṣùgbọ́n nígbà tí ò bá sí owó tí a fẹ́ fi ṣe ojúṣe yìí, báwo la ṣe fẹ́ lágbára fẹ́ ṣe? A wá di pé ọwọ́ wa jábọ́. Òun ló ṣe máa ń nira ńgbà míì tó bá yẹ pé ó yẹ ká ṣe àwọn nǹkan kan, a lè ṣe, a lè rí pé a fẹ́ sáré ṣe nǹkan báyìí, a wá di pé àwa mọ̀ wá, ẹ ṣe rí oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. So tá a bá ń san owó iná tó yẹ kán san, torí tó yẹ kó ṣe ojúṣe wọn, á lè fún àwa náà ní àǹfààní àti lè ṣe ojúṣe wa náà gẹ́gẹ́ bí ilé iṣẹ́.
Àwọn ojúkò tí wọ́n lè sanwó sí.
Ojúkò tí wọ́n lè sanwó sí, ó pé
Torí ìgbà míì ó máa ká ẹ̀ lára pé kí n wá ti àti òkè balẹ̀ kí ní iṣẹ́ tó ń lọ Station Road.
Station Road.
Ṣe rí bí ìgbà ṣe ń yí, làwa náà ń bá ìgbà yí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń ṣèpàdé pẹ̀lú àwọn oníbàárà wa, máa gbọ́ kí ni ìpèníjà àwọn tó dẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ à ń sọ pé ìrẹ́ láti bí lọ sọ́fíìsì bí, ẹ ṣe gbé ọ́fíìsì wá sí bí báyìí.
A wá wò pé ojú ti ayé ti di ayélujára, kí ló dé tá àwa náà ò bẹ̀rẹ̀ sí máa lo gbogbo àwọn ẹ̀rọ yìí náà la fi wá wò pé kí o IBEDC gan tiẹ̀ wá kàn lẹ́tí ní ojúpọ̀ tiẹ̀ tó ń pè ní IBEDC Pay app.
Ẹ bá gbé sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan, ojúkọ̀ àti sanwó lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan.
Tó jẹ́ pé bẹ́ẹ̀ ni, ó jẹ́ pé ọwọ́ yín ló máa wà fúnra yín. Ẹ bá ti lówó yín, ẹ lè lò ó. Tó bá yẹ pé ẹ lo Android phone, ẹ lè download ẹ̀ sórí fóònù láti Play Store. Tó bá dẹ̀ jẹ́ iPhone ni, wọ́n lè download ẹ̀ láti orí App Store sí orí fóònù wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n lè lò ó. Tó bá léèyàn lẹ́gbẹ̀ẹ́ gan tó jẹ́ pé tó fẹ́ sanwó náà, wọ́n lè ràn lọ́wọ́ láti lè bá san.
Ẹni tó ní ìyá àgbà tó wà ní ìlú kan.
Ẹni tó ní ìyá àgbà lé, ó lè bá Bẹ́ẹ̀ ni, nǹkan tó kàn nílò ní meter number wọn àbí account number orí bill wọn. So kò ṣe pé bóyá àwọn tó ní prepaid meter nìkan ni wọ́n lè lò. Àtẹni tó ń lo prepaid o, àtẹni tó ń lo postpaid o, àwọn méjèèjì wọ́n sanwó Bẹ́ẹ̀ ni, tó ń gba bill, wọ́n lè san.
Àwọn tó ń lò tán tó sanwó tó ń gba bill.
Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tó fẹ́ wá sọ́fíìsì wa ni, à ń gba transfer. Kò sí gbà míì ní cash mi ẹ̀ kí ATM náà à ń gbà.
ATM ńkọ́?
Tó bá dẹ̀ jẹ́ pé bóyá a níbi àwọn self kiosk tá à ń lò, ìyẹn ní pé ó dàbí ATM machine fún àwọn ọ́fíìsì wa kọ̀ọ̀kan tó ní, àwọn èèyàn lè lọ bẹ̀ fúnra wọn tó jẹ́ pé wọ́n máa lọ ra iná wọn àbí kó sanwó iná wọn bẹ̀, tó dẹ̀ máa gba receipt wọn bẹ̀ náà pẹ̀lú. Àǹfààní tó dẹ̀ wà lórí IBEDC Pay app ni pé wọ́n lè gba receipt lórí ẹ̀, wọ́n á download receipt wọn bẹ̀.
fúnra Wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè download receipt wọn lórí ẹ̀ nígbà tí wọ́n bá sanwó tán. Tó dẹ̀ jẹ́ pé tó bá fi hàn wá, ó ṣe tẹ̀wọ́gbà níbikíbi tó bá
Ètò dé bá tó fẹ́ sáré lò yóò print receipt ẹ̀ bẹ́ẹ̀.
ó lè lò Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn tó jẹ́ pé wípé mo fẹ́ wo gbèsè tí mo jẹ, kí n lè mọ iye tí mo fẹ́ san, àbí pé kí ni mo wá mo ní sórí gbèsè mi, ó lè rí. Ẹni tó ti sanwó sẹ́yìn á rí nǹkan tó ti ń san sẹ́yìn lórí app yìí náà. Ẹni tó bá yẹ kó dẹ̀ lówó lọ́wọ́ tó yẹ pé, ah, mi ì fẹ́ máa sanwó ìkèrèkèrè, ó fẹ́ máa fi pamọ́ lórí ọjọ́ iwájú, àbó ó bọ́ sọ́wọ́ ẹ̀ tó pẹ́ jẹ́ tọ́jú owó ẹ̀ fún owó iná. Ó ní wallet tán lè tọ́jú owó sí.
Ìyẹn ní ìbéèrè tó Olúṣọlá béèrè. Ó ní tẹ́ lè san téèyàn lè fi pamọ́ sí, Tí ò wá ní tọwọ́ bọ̀ kó tó náà.
pamọ́ sí. Kò ṣeé ná nítorí bó ṣe fi síbẹ̀ yẹn, nǹkan tó lè fi ṣe nìkan ni pé kó fi sanwó iná.
Tó bá ti
Kò sí pé, ah, mo fẹ́ sáré ra gàrí o, gàrí mi ò pé mo fẹ́ fi irọ́.
Kò ṣe yọ mọ́.
Kò ṣe yọ mọ́.
Ó ti wà lórí
ló wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o, ibẹ̀ náà máa ti yọ, tó ti máa fi san owó iná wọn wọlé. Àǹfààní tó tún wà nípa yẹn. A tún ní iRecharge náà. A ní Quick Teller. Website IBEDC náà, www.ibedc.com, a lè sanwó lé lórí náà láti lè fi ra iná àbí láti sanwó iná.
Láàrin ìṣẹ́jú kan kí n tó yọ̀ǹda yín fún Olúṣọlá, lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn tí wọ́n ń gba, mo ṣe alábàápàdé àwọn kan tí wọ́n ń gba bill. Ọ̀rẹ́ wa yẹn ká mọ́ ká forúkọ bò láṣìírí. Tí wọ́n bá mú bill wá, wọ́n lè mú 10,000 wá, wọ́n lè mú 8,000 wá. Ó yá, ó wà lórí bí ó ṣe ń gbowó. Bọ́ bó ṣe ń gbà, èló ló wà ńbẹ̀? 10,000. Lọ bá san 4,000.
Á bá gbèsè ẹ̀.
Oṣù tó ń bọ̀, èló ló wà ńbẹ̀? 20,000. Lọ san 2,000. Irú àwọn yẹn, ṣé IBEDC ni wọ́n ń jẹgún ni àbí wọ́n ń ṣe ara wọn di ọjọ́? Kí ni?
Ọ̀nà méjì ló bọ́ sí. Wọ́n ń pa wọ́n ń pa ilé-iṣẹ́ lára.
Àlébù wo, àlébù wo ni ó wà ńbẹ̀? Lọ́nà wo?
Wọ́n dẹ̀ tún fi ń kó bára wọn. Ìdí ni wípé fún àpẹẹrẹ nísìnyí bí àsìkò tá a wà yìí nísìnyí, àwọn èèyàn wa ti jáde láti lọ máa wo àwọn wo ni wọ́n sanwó iná. Nǹkan tá a dẹ̀ máa ń pè ní, a máa ń pè ní mass disconnection, ìyẹn ni pé a máa já iná àwọn tí wọ́n jẹ wá lówó. Wọ́n jẹ wá lówó, kì í ṣe pé bóyá ó jẹ wá lówó oṣù tó kọjá nìkan o, àti eléyìí tó ti jẹ sílẹ̀ jẹ sílẹ̀, irú ẹni tẹ́ ń sọ yìí, owó tó ti jẹ sílẹ̀ jẹ sílẹ̀ yẹn, wọ́n máa já iná ẹ̀.
Tó ti pọ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa já iná ẹ̀. So kì í ṣe pé bóyá torí pé o wá sanwó iná ti June wípé o ò tí ì sanwó iná eléyìí tó ti jẹ sílẹ̀, a máa já iná yẹn. So nǹkan tó máa ń bá dé òun ni pé wọ́n máa já iná. Tó bá dẹ̀ ti já iná bẹ́ẹ̀ yẹn, owó ìtanràn fún ẹni tó bá já iná tó jẹ́ pé bóyá ilé gbígbé ni tó jẹ́ non-MD, òun ni 10,000.
10,000.
Bẹ́ẹ̀.
Ilé ìgbé nù.
Kò yá, ó yàtọ̀ sí owó iná tó san.
Kí ló wá dé tó fẹ́ kan san 10,000 kó fi sanwó iná?
Ọ̀ṣẹ́ nígbà tó bá níyàn jẹ 10,000, tó wá ní kọjá bẹ́ẹ̀, tó wá ní pé ó máa san 10,000 àti wá sanwó ìtanràn 10,000 jẹ́ 20,000. Ẹ̀rí pé
Tó bá sì fi pamọ́ sínú wallet gan, yóò san Ijó wo gan ló yẹ káwọn èèyàn sanwó ni?
á sanwó oṣù mi, ẹ̀rí pé Lórí bill, àwọn tí ó yẹ kí ọjọ́ tó yẹ kó máa sanwó ní ọjọ́ 16.
16th of each month.
Each month.
Fún oṣù tí wọ́n lò lọ́wọ́.
Tó ń lò lọ́wọ́ ló yẹ kó máa sanwó, torí àti iná tí wọ́n ní kó sanwó ẹ̀ yẹn, wọ́n ti lò sẹ́yìn láti oṣù tó kọjá.
Àwa dẹ̀ ti mú bill wá níbẹ̀rẹ̀ oṣù, bóyá ní ọjọ́ 5 inú oṣù tuntun yẹn. So a ti nírètí pé ó yẹ kán ti sanwó yẹn kó tó di ọjọ́ 16.
Kì í ṣe kóṣù bẹ́ẹ̀, oṣù sẹ́ẹ̀ dá méjì ẹ̀ wá mú wá.
Irọ́ Torí owó iná tó ń lò lọ́wọ́ ìbáyìí sìn, a ti nírètí pé oṣù tó ń bọ̀ bẹ́ẹ̀ nìkan máa. So nǹkan tá a nírètí ni pé ẹni tó bá jẹ́ pé bóyá owó June ó lóun ti san sìn báyìí, ó wá ní àṣebí gbèsè tó wà nílẹ̀ ní mo san. Tá a bá délé ẹ̀ lé nítorí pé ó jẹ gbèsè, àdánù rẹ̀.
Tọ́.
Oh, seriously, our time has fast spent, but we need to. That is it. We need to lay emphasis on the payment of bills because it's very crucial and it's very, very important for things to go on well. So we need to do that. Then on safety, before we go, this particular season we have wet and cold. I don't know how we are going to do it. And
It's so important for our people to, our customers to be very careful, both publicly and domestically. We have to act safely. Act publicly, we should not stay under the line. We should not stay around. We should not violate the right of way. We should not display our wares under the line. Anywhere we find the electrical infrastructure is not where we should be. That is very, very important. And now it's raining. So, and water and electricity are not friends at all. So whenever it's wet, let us find somewhere safe to stay. And if we're leaving our houses, let us put up every appliances to keep everywhere safe. So, and this is, we're going to holiday period. Our children will be home. Parents, please, please, and please, we appeal to us. Let us ensure our children are safe. When they are operating these appliances, let us advise them carefully. Children don't forget things. It sticks with them. So if you train them on this, on electrical safety, they will learn fast and ensure that they don't violate it. So please, let us ensure that they don't go close to these appliances that might be dangerous. Don't overload your socket or your extension boxes in their house. So please, we appeal to, let us look out for our children.
Ní Yorùbá láàrin ìṣẹ́jú kékeré, ọjọ́ ti ń lọ.
Òjò ti ń rọ̀. A dẹ̀ ti rí pé gbogbo nǹkan ti ń tutù. A fẹ́ rọ àwọn oníbàárà wa, ẹ jọ̀ọ́, tá a bá wà níta, ẹ má jà tajà lábẹ́ line, ẹ má jà dúró lábẹ́ line, ẹ má jà súnmọ́ àwọn irinṣẹ́ iná níta nísìnyí. A dẹ̀ fẹ́ rọ àwọn oníbàárà wa, tí àgbàrá bá ń ṣàn, kì í ṣe ibi tá à ń kẹsẹ̀ bọ̀ tá mo fẹ́ ṣan ẹsẹ̀ mi o. Ẹ lè sọ bí tí wáyà ti já àbópò ti wó tó máa máa gbé iná bọ̀.
Ṣé bómi la fi máa paná?
Ah, irọ́, kì í ṣe iná.
Not that kind of fire.
And àwọn ọmọ wa náà, wọ́n ti ń wá ní àsìkò ìsinmi. Ẹ jọ̀ọ́, bí wọ́n ṣe jáde láyọ̀, bẹ́ẹ̀ náà máa padà láyọ̀ o. Ẹ jẹ́ ká fojú sí wọn, ẹ jẹ́ ká rọ̀ wọ́n, ká sọ fún wọn nípa ọ̀rọ̀ ààbò, nípa ọ̀rọ̀ iná. Má sún mọ́ socket, má kọwọ́ bọná, má fi iná ṣeré, má gbá bọ́ọ̀lù níbi tí transformer wà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fojú sí àwọn ọmọ wa o. Ààbò á wà lórí gbogbo wa.
Àmín.
Àmín o.
Tọ́, ibi náà láti mọ̀ ṣe ẹnu ní Wọ́n ní omi ní corona, kì í ṣe ti náà bá o, kì í ṣe ti náà ìjọba o, omi ló ń corona eléyìí.
dédé ìṣíbí.
Wọ́n sì ní ká mójútó àwọn ọmọ wa. Ọ̀yà ìsòsà lójú ọ̀fọ́n làwọn ọmọ èyí tó gbogbo tó ń tẹ̀ nígbà tí wọ́n wà lọ́dọ̀ yẹn, gbogbo ẹ̀ làwọn Ẹ dákun torí Ọlọ́run.
They will practice it when you are not there. So special thanks to
pàtàkì.
Kikelomo Owoeye, the Senior Communication Officer of Osun Region, for coming on the program today. And she keeps on telling us we should pay our bills. That one is most paramount.
Sanwó káwa náà ló lè rí náírà.
That is it.
Ká má bàa máa sùn lóru.
That is it. Okay, till next week when we come your way again, Light Up, sponsored by IBEDC. Ẹ sanwó náà.
Ó dìgbà kan o.
EDC Light Up, ìmọ́lẹ̀ dé. IBEDC Light Up, ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday ní déédéé aago 2 sáago 2:30 ọ̀sán lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukùn lórí ọ̀rọ̀.